Ẹ kú dédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọdúnayọ̀ Adélèrè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú APC ní ọgbọ́n àti òye ju PDP lọ, Tinubu. Pásítọ̀ bá akọrin ìjọ ọmọ ọdún 14 sùn, ẹ̀jẹ̀ kò dá lẹ́yìn oṣù 11. Ẹ̀yin tẹ́ ń pe Olúọmọ ní ọmọ ìta àti apànìyàn, èló ló wà nínú àkáǹtì yín? Esther Ajayi. Ẹgbẹ́ òṣèlú APC ní ọgbọ́n àti òye ju PDP lọ, Tinubu. Olùdíje ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ti ṣe àpèjúwe ẹgbẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ tó ní ọgbọ́n lórí láti tukọ̀ àti láti pèsè ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà. Tinubu sọ eléyìí ní ìlú Àbújá nígbà tí wọ́n ṣe àfihàn àwọn nǹkan ìpolongo láti bẹ̀rẹ̀ ìpolongo ilé sí ilé tí àwọn adarí ilé aṣòfin láti àríwá orílẹ̀-èdè Nàìjíríà yìí gbé kalẹ̀ ní ọjọ́ Sátidé. Ó ní ẹgbẹ́ òṣèlú APC ní agbára láti mú ìlọsíwájú bá orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn aráàlú pẹ̀lú. Ẹgbẹ́ òṣèlú onílọsíwájú ni àwa. A fẹ́ ẹ̀kọ́ tó yanrantí fún àwọn ọmọ wa, ìlọsíwájú Nàìjíríà láti ibi nǹkan ọ̀gbìn àti àwọn àkànṣe iṣẹ́ tí yóò mú ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè Nàìjíríà. Ó dá wa lójú, a ní nǹkan tí a lè fi mú wá sí ìmúṣẹ, a ti pinnu láti ṣe àwọn nǹkan wọ̀nyí. Olùdíje náà wá tẹ̀síwájú pé ẹgbẹ́ People's Democratic Party kò kí ń ṣe ìṣòro fún APC àti pé kò yẹ kí àwọn máa fi omi jomi toro ọ̀rọ̀ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú náà. Àwa kò ní máa bá wọn wíjọ́ nítorí a ní ọgbọ́n lórí jù wọ́n lọ, a gbọ́n, a lóye, a yàtọ̀ sí wọn. Wọ́n ní ọdún 16 láti ṣe ìjọba, ṣùgbọ́n wọ́n gbàgbé gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe fún àwọn ará ìlú. Ó wá rọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party láti tètè gbà pé àwọn pàdánù ètò ìdìbò lọ́dún 2023. Pásítọ̀ bá akọrin ìjọ ọmọ ọdún 14 sùn, ẹ̀jẹ̀ kò dá lẹ́yìn oṣù 11. Àwọn ìṣẹ̀lẹ̀ àkànniláyà tó ń wáyé láwọn inú ìjọ Ọlọ́run ní ìpínlẹ̀ Ògùn yìí kọjá sísọ. Àmọ́ ìròyìn pásítọ̀ mìíràn tún ti jáde ní ìpínlẹ̀ Ògùn yìí kan náà tó bá ọmọ ọdún 14 lò pọ̀ nínú ìjọ rẹ̀ bákan náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló fi ìròyìn ṣọwọ́ fáwọn akọ̀ròyìn nípa olùṣọ́ àgùntàn tó bá ọmọ ìjọ rẹ̀ ní àjọṣepọ̀. Pásítọ̀ náà, Israel Adébáyọ̀, ló jẹ́ olùdásílẹ̀ ìjọ The Beloved Chapel èyí tó wà ní àdúgbò Àgbàdo ní ìpínlẹ̀ Ògùn. Pásítọ̀ náà sì ló ti jẹ́wọ́ fún àwọn ọlọ́pàá pé lóòótọ́ ni òun ní àjọṣepọ̀ pẹ̀lú ọmọdébìnrin ọmọ ọdún 14 náà tó jẹ́ ọmọ ẹgbẹ́ akọrin ìjọ rẹ̀. Adébáyọ̀ tí ṣe ẹni ọdún 38 ní ọmọ ìyá náà ṣàlàyé fáwọn ọlọ́pàá pé ó tan ọmọ òun wọnú yàrá tó sì fi tipá bá a lò pọ̀. Ìyá ọmọ náà ní òun rin ìrìn àjò lọ sí ibì kan láti ṣe ìtọ́jú ara òun nítorí àìsàn tó ṣe òun lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà wáyé. Nígbà tó ń ṣàlàyé bí ọ̀rọ̀ náà ṣe jẹ́, Pásítọ̀ Israel Adébáyọ̀ ní bí ìṣẹ̀lẹ̀ náà ṣe wáyé kò yé òun rárá, àmọ́ lóòótọ́ ni àjọṣepọ̀ wáyé láàrin òun àti ọmọdébìnrin ẹgbẹ́ akọrin òun. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ní ṣe ni pásítọ̀ náà ń bẹ̀bẹ̀ fún ìdáríjì lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ìṣẹ̀lẹ̀ náà. Oyèyẹmí ní pásítọ̀ náà ní òun àti ìdílé ọmọdébìnrin náà súnmọ́ ara wọn pẹ́kípẹ́kí, àmọ́ kò yé òun ìdí tí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣe wáyé. Agbẹnusọ ọlọ́pàá ní àwọn kò bá ti gbé olùṣọ́ àgùntàn náà lọ sí àhámọ́ tipẹ́tipẹ́, àmọ́ ìyá ọmọdébìnrin náà ló ń ṣe ìdíwọ́ nítorí pé kò fẹ́ ṣe pásítọ̀ rẹ̀. Àmọ́ nígbà tí ọmọdébìnrin yìí da ẹ̀jẹ̀ lójú ara lemọ́lemọ́ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé lóṣù kẹwàá ọdún 2021 ní ìyá rẹ̀ tó gbà wá láyè láti mú pásítọ̀ náà, èyí tó fẹ́ tó ọdún kan. Ọmọdé náà sọ fún wa pé pásítọ̀ ni ọkùnrin àkọ́kọ́ tí yóò kọ́kọ́ bóun ní àjọṣepọ̀ rí, tá a sì ti gbé ọmọdébìnrin náà lọ sí ilé ìwòsàn ní ibi tó ti ń gba ìtọ́jú. Ẹ̀yin tí ẹ̀ ń pe Olúọmọ ní ọmọ ìta àti apànìyàn, èló ló wà nínú àkáǹtì yín? Esther Ajayi. Ọọ̀ni Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, Musiliu Akínsànyà tí ọ̀pọ̀ mọ̀ sí MC Olúọmọ, Délé Mọ̀mọ́dù, Sir Shina Peters àtàwọn èèyàn jàǹkànjàǹkàn míì ló péjú sínú ìjọ Love of Christ Generation Church lọ́jọ́ Àìkú. Olùdásílẹ̀ ìjọ náà, àlùfáà obìnrin Esther Ajayi, ló fi ìwé pe àwọn èèyàn ọ̀hún fún ayẹyẹ àjọ̀dún ọdún 15 tí wọ́n dá ìjọ náà sílẹ̀ àti ayẹyẹ ọdún kan tí wọ́n ṣí olú ìjọ náà èyí tó wà ní VI ní ìlú Èkó. Nígbà tó ń sọ̀rọ̀ nípa Olúọmọ nínú ìsìn ọ̀hún, olùdásílẹ̀ Esther Ajayi sọ pé odidi màálùú mẹ́rin ni Olúọmọ fi ta ìjọ náà lọ́rẹ kí wọ́n fi ṣe ọdún, kódà ó tún fún mílíọ̀nù 1 náírà kún màálùú náà láti ra èlò. Àjàyí sọ pé ọ̀pọ̀ èèyàn ló máa ń fi ojú ọmọ ìta wo Olúọmọ tí wọ́n sì máa ń wò bí ẹlẹ́ṣẹ̀, àmọ́ Olúọmọ kì í ṣe èrò ọ̀run àpáàdì. Èèyàn ló máa ń júwèé bí ayé ṣe máa ń rí. Tí ẹ bá sọ fún ọmọkùnrin yìí pé agogo 3 ni àdúrà yẹn, kò ní jẹ́ kí àkókò náà yẹ̀ pẹ̀lú ìṣẹ́jú kan. Àjàyí tẹ̀síwájú pé bí a ṣe sọ pé a fẹ́ ṣe àjọ̀dún, ó ní màámi, Èmi náà máa nípa nínú ẹ̀. Màálùú mẹ́rin ló fi ránṣẹ́ sí wa. Nígbà tí ó tún yá, ó ní mílíọ̀nù 1 náírà lòún fi sí ká fi ra èlò tí a máa fi se ọbẹ̀ náà. Lẹ́yìn náà ni Àlùfáà Àjàyí bu ẹnu àtẹ́ lu àwọn Kìrìsìtẹ́nì tó máa ń sọ ọ̀rọ̀ kòbákùngbé nípa Olúọmọ pé wọ́n ti dẹ́ṣẹ̀. Ó ní àwọn Kìrìsìtẹ́nì kan máa ń sọ pé apààyàn ni wọ́n, wọ́n sì máa ń ṣe bí ọmọ ìta. Ìwọ tí kò ṣe bí ọmọ ìta, èló ló wà nínú àkáǹtì rẹ? Bó tilẹ̀ jẹ́ pé Olúọmọ kò sọ ohunkóhun lásìkò ìsìn náà, ọ̀pọ̀ èèyàn ló mọ̀ pé ó wà níbẹ̀. Bí Olúọmọ ṣe ń dọ̀bálẹ̀ kí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ náà ni kò yọ Ọbásanjọ́, Shina Peters àtàwọn ládéládé míì sílẹ̀ níbi àjọ̀dún náà. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tún tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.